Ariwo ọjà lásán ni ìròyìn tó ń lọ nípa èmi àti Ọdúnládé, nǹkan tó pa wá pọ̀ rèé. Gbajúmọ̀ òṣèrébìnrin Ẹniọlá Àjàó ti sọ̀rọ̀ lórí irú ìbáṣepọ̀ tó wà láàrin òun àti òṣèrékùnrin Ọdúnládé Adékọ́lá. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí ó ṣe pẹ̀lú BBC Yorùbá ní arábìnrin Àjàó ti tú pẹ́rẹpẹ̀rẹ ọ̀rọ̀ lórí bí òun àti Adékọ́lá ṣe pàdé, bó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà ní ṣíṣe àti bí ìrìnàjò rẹ̀ ṣe rí látìgbà náà. Arábìnrin Àjàó sọ pé fásitì ìlú Èkó UNILAG ni òun wà nígbà tí òun kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í ṣeré, àmọ́ ìgbà tó kẹ́kọ̀ọ́ parí ló bẹ̀rẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ òòjọ́. Ó ń tako nǹkan tí àwọn èèyàn máa ń rò pé Ọdúnládé Adékọ́lá ló kọ́ òun níṣẹ́. Ẹniọlá Àjàó sọ pé ọ̀dọ̀ olóògbé Mojí Ọláìyá gan-an ni òun ti bẹ̀rẹ̀. Nígbà tí mo ṣetán ní fásitì ni mo lọ bá àǹtí Mojí tí mo sọ fún wọn pé mo ti ṣetán láti máa ṣeré gẹ́gẹ́ bí iṣẹ́. Ìbáṣepọ̀ èmi àti wọn sì dàbí tẹ̀gbọ́n-tàbúrò ni. Òṣèrébìnrin náà ṣàlàyé pé ọ̀dọ̀ Mojí Ọláìyá ni òun wà tí òun ti ṣe alábàápàdé Alàgbà Adékọ́lá. Láti ibẹ̀ sì ni àwọn méjèèjì ti jọ ń ṣiṣẹ́ pọ̀ díẹ̀díẹ̀ títí tí Ọdúnládé fi di ọ̀gá rẹ̀. Ọlálérè Ọ̀ṣìn ló ti ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ Wisdom Yard Television.